Inú mi. Ah! Ẹ̀jẹ̀ yìí again. Ah.
Ayọ̀míkún. Ayọ̀míkún. Hey, èèyàn rí ibi sùn ajá hàn. Àbò lórí burúkú lọmọdé yìí. Ayé gbọ́ ọmọdé yìí o. Irú ẹranko játijàti wo lọmọdé yìí? Láàárọ̀ kùtùkùtù, èmi gan ti jí, mo ti wẹ̀. Orí ẹ̀ burú ni. Did you not see the time? Ṣé wọ́n ti jí ẹ láàárọ̀ yẹn tó padà wá sùn ni? Ó rẹ̀, báwo ni ò ṣe ní wẹ̀? Títí di 2 a.m. lánàá tí mo fi wà lójú ọ̀run ni mò ń gbòòrò ni mo gbọ́ tí tẹlifíṣàn dún. Ó wọ tẹlifíṣàn títí dàárọ̀ ìyá mi, ó ṣẹ̀ṣẹ̀ wá sùn. When you're supposed to be working for me. Ó rọ lórí burúkú ó lọ sùn. Tó rẹ̀ lójú oorun, ó yá dìde. Dìde kí tó.
Kí ló ń ṣẹlẹ̀ mọ́ mi? Ẹ pè mí pè jáyà. Ṣé mo ṣe wọnú ọ́fíìsì báyìí ní call yín wọlé? Dẹ́mu lè ṣe wọn kan. Kí ló dé gangan mọ́ mi?
Bánjí, àlá kan ni mo lá. Àlá yẹn wá dẹ́rù bà mí. Àmọ́ o, nígbẹ̀yìn àlá yẹn náà, ayọ̀ ló padà já sí fún mi o. Mo lálàá wípé mo rí ọmọbìnrin kan. Àwọn ọkùnrin mẹ́rin kan dúró. Wọ́n wá ń lé ọmọbìnrin yìí lọ. Ọmọbìnrin tó ń lé lọ yìí, ó wà lọ́rùn. Wọ́n lé lọ, wọ́n lé lọ, wọ́n lé lọ. Nígbà tó ń débì kan gbà báyìí, ọmọbìnrin yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní rọbí nìyẹn. Ó ń rọbí lọ́wọ́. Ó ń rọbí yẹn báyìí bí wọ́n ṣe yọ nìyẹn. Bó ṣe yọ báyìí, ẹ̀rù tiẹ̀ bá ba àwọn ọkùnrin mẹ́rin yòókù bí wọ́n ṣe sá lọ nìyẹn. Ọmọbìnrin yẹn wá bí ọmọ yẹn, ó fi bí ọkùnrin. Wá gbé ọmọ yẹn báyìí. Bó ṣe gbélé ẹ lọ́wọ́ nìyẹn. Wọ́n á rí wípé ayọ̀ láyé já sí lóòótọ́ fún mi.
Mọ́mí, mọ́ gbogbo àlá tẹ́ ṣàlàyé kí ló ní í ṣe pẹ̀lú mi? Mọ́ mo kó gbogbo files sílẹ̀ lọ́fíìsì, àwọn nǹkan tó yẹ kí n attend sí. Aláìmí rí nǹkan kan tó.
Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Bánjí, ìgbára là ń búra. Bí mo ṣe wà yìí, mo nídìí ọmọ. Mo nídìí ọmọ ẹ̀. Àsìkò yìí ò dúró de ẹnì kankan. Kí ló tún dúró? Kò sí nǹkan kan tó nídìí wọn. Ó wà òkè. Èmi náà wà òkè. Gbogbo tí bàbá yín fi sílẹ̀, mo wà òkè pẹ̀lú ẹ̀. Bánjí, nígbà tí bàbá ẹ̀ bí ẹ, lórúkọ bàbá ẹ̀ fi yìí wà láyé o. Àbábúrò ẹ̀ ló ń wò. Obìnrin ni òun lọ lé ọkọ, ó lọ jórúkọ lé ọkọ tiẹ̀ nìyẹn. Bẹ̀tí nítorí pé èmi ń rí wọ, ó jẹ́ kémi náà yí wà. Kínú mi yìí máa dùn. Bẹ́ẹ̀ mo fẹ́ rọ́mọ ẹ̀. Mo fẹ́ rí ọmọ ọmọ mi lásìkò. Ikú òdọ́jọ́ o, àrùn òdẹ̀ dóṣù. Kọ́lọ́ má ti pa mí báyìí fún ẹni. Ẹ̀ bẹ̀tí ní kíákíá, ní kíákíá, mo fẹ́ tètè rí ọmọ ọmọ mi. Mú yàwó wálé.
Mọ́ ẹnì kò sí.
Àmín.
Àlàáfíà ara lè máa fi lo ayé tẹ fẹ́ lò.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tẹ sọ yé mi. Ṣùgbọ́n ṣé iná mọ̀ pé ọ̀rọ̀ obìnrin fífẹ́ sílé kò ṣe nǹkan tọkùnrin máa rush sí. Just give me some time, máa mọ́ wa.
Tó bá yá wa mú ọmọ wálé fún mi. Kì í ṣe pé ó ti wà ní kọ́nà kan tó ti fẹ́ mú wa.
Nígbà tí ó ṣe pé obìnrin jẹ́ nǹkan tí yẹn máa fi gèrè. Okay, to be honest, to be truthful with you, wọ́n pọ̀ tán wà ń kọ́ náà, but mi tí rí tí màá mú wálé fún yẹn nínú gbogbo wọn. So ẹ fún mi time díẹ̀.
Ok. Bánjí, máa fún ẹ ní time díẹ̀.
Ṣorí time tí máa fún ẹ díẹ̀ ni o. Ṣorí báwo mi ṣe rí wọn bá time tí máa fún ẹ.
Bí ọdún 3 4 sí.
Ọlọ́run ò ní jẹ́ mi ì ní rírú ẹ̀.
Mo ń ṣeré ni lálẹ́ sí mọ́. Máa tó mọ́mọ́ wálé fún yín. Mo tẹ́ láti ṣe sùúrù. Ṣé mo lè máa lọ sí?
Ó lè máa lọ.
I want to go now. Mom, I love you, okay?
I love you too. I love you too, my dear.
Bye bye.
Okay, bye bye. Má gbàgbé ṣá o bá jí.
Olúwa dára sí mi, bó tilẹ̀ wù kí ìpọ́njú ayé pọ̀ lápọ̀jù. Olúwa dára sí mi. Olúwa dára sí mi.
Pẹ̀lẹ́ o, Àbẹ̀ní oníwákà. Kúṣẹ́.
Motúnráyọ̀, mo lọ ń gbé báàgì ọwọ́ ẹ lọ, o ò sọ fún mi pé o fẹ́ travel.
For your information, èmi ò sọ fún ẹ wípé mò ń travel torí pé mi ò rántí pé mo dágbére ibì kankan fún ẹ tẹ́lẹ̀. Àwọn aṣọ tó yọ sílẹ̀ lánàá tó parọ́ wípé ò rí wọn, àwọn ni mo kó wá fún ẹ lẹ́yìn. Wo bí báyìí, sórí bó ṣe fọ àwọn aṣọ mi lánàá yẹn kò tẹ́ mi lọ́rùn rárá o. Ẹ tó fọ aṣọ tí mo rí traces ìdọ̀tí lára ẹ̀. Wo ibi báyìí, sórí eléyìí tí mo kó fún ẹ yìí, wàá fọ, ó máa mọ́ tónítóní, ó dẹ̀ máa fọ gbogbo ẹ̀ pátápátá ni. Ṣó ti gbọ́? Ìwọ ọ̀lẹ yìí.
Motúnráyọ̀, kí n tún bẹ́ẹ̀ fọṣọ lẹ́yìn èyí tí mo bẹ́ẹ̀ fọ lánàá, kí n tó fọṣọ mọ́mì tán, kí n tó fọ tiẹ̀ nínú òrùn burúkú yìí, ìgbà wo gan-an ni mo wá fẹ́ lọ ṣiṣẹ́ ilé?
Wàhálà títí ẹni yẹn o, ìṣẹ̀dá ẹ òun ló bẹ́ẹ̀ wáṣẹ́. Ṣó ti gbọ́? Sórí aṣọ eléyìí, wàá fọ̀, wàá fọ̀ tó jẹ́ pé ó dẹ̀ máa mọ́ gidi torí aṣọ mọ́mì ló ń fọ̀ yẹn, kò sí nǹkan tó kan èmi pẹ̀lú yẹn. Ṣó ti gbọ́? Ìwọ ọ̀lẹ àfàjò burúkú yìí. Ẹ̀hẹ́n. Wo, mọ́mì sọ yí pé kò yọjú sáwọn. Èmi ò wá mọ̀ bóyá tó bá fọ aṣọ tán ni àbí o máa yọjú sí wọn sìn. Tèmi ni wípé kò make sure wípé o fọ aṣọ ti tèmi. Ṣó ti gbọ́?
Inú wàhálà wo ló wá fi mí sí báyìí?
Báwo dẹ̀ á ní gbogbo nǹkan?
A manage, adúpẹ́ fọlọ́run. Ṣé wo wàá wò pé Àbújá tó wà yẹn ó wà risky gan ni? Àbí gbogbo àwọn ọ̀rọ̀ Boko Haram yẹn kò dọ́dọ̀ yín ni?
Oh, aunty, ẹ fọ́ ní gan ṣá. Ṣé ọ̀rọ̀ Boko Haram lẹ́ẹ̀kan sọ báyẹn? They are everywhere. Lẹ́yìn ká máa gbàdúrà pé ààbò Ọlọ́run tó ti fi ń bò wá kó má kà lórí wa.
Àmì o, àbú Ọlọ́run yẹn gan-an ni ká máa béèrè fún.
Motúnráyọ̀, ó lè ṣe bí ipò tí mo Kọ́ládé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ́
Mi mọ̀ pé mo ti kọjá àyè mi, ẹ má bínú máa.
Oh, no, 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 ah, ah, Abba, Ayọ̀míkún, wọn ò kọjá yàrá wọn náà.
Ẹ jẹ́ kí n máa.
Mo ń enjoy company wọn and she is very friendly.
Wálẹ̀ ti pọ̀ jù.
Aunty, don't mind her.
Ẹ káàbọ̀ máa.
Yes,
Alálejò ni.
Bẹ́ẹ̀ ni mà, Kọ́ládé ni orúkọ ẹ̀. Ìkan nínú àwọn family friends wa ni kí mọ́mì mi tó kú.
ẹ ra ma. Yes, ma.
Ṣé chicken kékeré yìí ló fún wọn ni?
No, èmi ni mo ní mo wà okay ma.
No, ẹ jẹ́ kó lọ kó o sí wá fún yín, ẹ jẹ́ kó empty gbogbo fridge.
Ah, rárá ma.
Ẹ kó kẹ́lẹ̀ bá a mọ̀ wípé a máa ṣàlejò dáadáa bí o, ó yá lọ kó wáìnì fún ẹ.
Next time ma.
Irọ́ o, sórí òde àná yìí ni mo ṣẹ̀ṣẹ̀ dáná, mo ṣẹja tútù, àṣẹ chicken oríṣiríṣi ló ó yá lọ ṣe ń jẹ wá.
Ó sọ bẹ́ẹ̀. Next time ma.
Irọ́ jẹ́ oró màlà, jẹ́ kó ro sẹ̀mó.
Ẹ ṣé gan ma.
Àwọn ò láìkí oúnjẹ ni, jẹun.
Next time ma. Ẹ ṣé gan ma. Yes ma. Yes ma.
Okay, no problem.
Yes.
Ẹ jókòó máa ṣe fàájì ilé wọ́n lónílé ilé ìtì ẹ jókòó jókòó jókòó.
Ẹ ṣé ma, ẹ ṣé gan ma. Yes ma. Thank you ma. Thank you ma.
Ẹ ṣe ẹ̀kọ́ àbẹ̀wò wa.
Yes ma. Thank you.
Ẹ mọ́mì, báwo wà níbi tẹ́ lọ?
Àlàáfíà ni mo bá wọn.
Ẹ̀ẹ́, àdúpẹ́ fọlọ́run.
All right, dear. Ẹ má jẹ́ jókòó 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 jókòó, ẹ jẹ́ kẹ́mi wọlé.
Ẹ kú jókòó.
Yes, sir.
Fún wọn lẹ́yìn tí nǹkan bá fẹ́ o.
You are just like your mom. She's very friendly.
Thank you. Orí pàjọra wa gan.
Oh, yes.
Ẹ ṣé gan ẹ. Ẹ wò, ẹ jẹ́ kí èmi náà máa ṣe kí ni kí n máa lọ síbi tèmi náà fẹ́ sáré lọ báyìí. So, màá dẹ̀ máa rí yín next time.
Oh, definitely. Ah, kí n tó lọ, mo máa rán Ayọ̀míkún sí yín.
Ó ẹ máa rán sí mi.
For sure.
Make sure pé o fi jíṣẹ́ o. All right.
Ah, oh, what's up?
Ó Kọ́ládé, jọ̀ọ́ má bínú sí mi.
Ah, no problem.
Jẹ́ n sáré lọ yọjú sí mọ́mì, má padà wá.
Oh, okay. Okay, all right.
Kọ́ládé.
Ah, how far?
Ṣé wàá okay?
Ah, mo wà okay, mo fẹ́ máa lọ. Yes.
Yàrá àti
Mommy, ẹ ra ma.
Àlejò wa.
Yes, ma.
Ṣé o ṣe pé ẹ ti ń lọ?
Ah, mo fẹ́ máa lọ ma. Mo ní appointment tí mo ní láti keep up pẹ̀lú. Òun mo ṣe ń lọ ma. Ẹ ṣé ma.
Lẹ́yìn tẹ́ ẹ jẹun.
Ẹ ṣé ma.
Irọ́, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, wọ kitchen lọ. Bó jẹ́ rice, ẹ jẹ́ kó sè fún mi.
Ah, mommy, ẹ má worry. Ṣé mo máa dìídì wá ọjọ́ kan tí máa lo a whole day pẹ̀lú yín. Ẹ má worry ma.
Odindi ọjọ́ kan.
Yes, ma.
Oh, inú mi máa dùn.
Yes, ma.
You can take 2 days. Kò sígbà tẹ́ ẹ lè wá síbí.
Ẹ ṣé.
Ẹ wò ṣe níbi lè ṣe rí. Ilé ní ilé yín o. Mo fẹ́ kẹ́ máa fọkànbalẹ̀ wá síbí ni. Jíjẹ mímu ìrọ̀rùn ni. Ṣé ti gbọ́?
Ẹ ṣé ma. Ẹ ṣé.
Tó bá yí pé insist ní títí dọ̀la.
Yes, ma.
Ẹ ṣé gan ni o.
Mo máa pè yín láti update yín, mo máa rán sí yín láti update yín.
Ah, no problem.
Ẹ ṣé gan ma.
I'll be expecting you.
Yeah, thank you so much, ma.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé ma.
Thanks for coming o.
Yes, ma.
Thank you very much.
Yes, ma.
Mọ́mí, mo fẹ́ sáré.
O fẹ́ sí wọn, ah, sí wọn, sí wọn, sí wọn, sí wọn díà. Yeah. Can you imagine? Kọ́ládé àbí kí ló pe rẹ̀? Wọ́n dẹ̀ wá sọ sí ti rú mi. Wọ́n sọ yẹn di eatery. Ìyẹn náà jókòó, oúnjẹ jovi mu. Wọ́n mú gbogbo chicken, wọ́n ti jẹ tán. Bóyá tiẹ̀ ti ń jẹ́ kí kókó tó dìpọ̀ mo bẹ́lẹ̀ gan lẹ́nu ẹ̀. All right, àwa bá mi bí. Mo lè ṣe ọmọ játijàti àti kékeré máa ti pẹ̀ka àrókò ẹ̀. Ọmọ olùṣe. Jẹ gbogbo oúnjẹ. Ìwọ àti bọ̀dá Kọ́ládé, ẹ sọ living room mi, ẹ sọ di eatery. Ẹ mú gbogbo jovin lémi, ẹ jò mu. Isn't it? Kò sí wàhálà. Ṣé bẹ́ẹ̀ yan àwọn tó bí ẹni kó wọ́wọ́ ẹ̀. Ó ṣàti fún ọlọ́wọ́ kọ́ lómi lọ́wọ́, ayé kí n bu ẹ o.
Mo tún wà ló ní kí n kélé fún èmi ni mo lélẹ̀.
Tó bá pẹ́ kó tó kélé mi lọ́wọ́, ikú máa pa ẹ́ sìnsìn dùn. Tí ikú máa bẹ́ ẹ ní orí lọ. Àbó lórí burúkú ni ẹ. 7,500. Òní gbogbo nǹkan tẹ́jọ́ tẹ́ ẹ mú o ti ṣí. 7,500 ní. Àbẹ́ ti jẹ mí, ẹ ti jẹ kó tó dìgbà ìgbélé síta.
Rárá ma.
7,500 péré rè. Eléyìí tí mo dẹ̀ ń rò yìí, mo mọ̀ pé ó máa kà. Wọ́n ní láti kékeré báyìí náà ti máa ń pẹ̀ka àròkọ olórí burúkú yín. Bẹ́ẹ̀ yóò bá tètè pẹ̀ka yín níwò yìí. Tó bá máa fi di lọ́jọ́ iwájú àwọn ábùgà sí mi àbí ògbódì ògbọ́kùnrin wá sínú ilé. Ẹ̀ ń jẹ́ ẹmu. Ìyẹn náà jẹun tó kò gba receipt. Isn't it? Eléyìí ti ka. No problem o. Sórí wọn nǹkan tó ju gbogbo jovi jomu chicken jẹ́lẹ̀, there is no problem. Mo ti gbowó mi. Ìjọ Bọ̀dákọ́lá làwọn ń bọ̀ wá lo bí Kọ́ládé lẹ pé wọ́n lọ ń bọ̀ wá lo díndín ọjọ́ kan, wọ́n lè lo 2 days. Bó ṣe ń ro sẹ̀mú ni kò máa gúnyán fún un. Ṣáà make sure wípé owó ẹ̀ máa kà kó má bàa fẹ̀mí ẹ̀ di. Kí ni mo wí? Make sure pé ohun tó bá ti ń jẹnu léyìí owó ẹ̀ ká o, torí ẹ̀mí ẹ̀ ló máa fi di. Ìṣòro ìlú kò lé ó sọ ó sọ ó sọ lẹ́bi di kíní orí ò tí olórí burúkú làwọn tó ní ẹ sọ lẹ́bi di inú ìtù ìjàmbá family friend. Wọ́n ṣe ojú ẹ̀ bọ́ ẹmu ọmọ àná lórí wọn yóò lẹ̀ fi dáàdi ẹ̀ náà.
Ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀run tó Ó ń ṣiṣẹ́ pẹ̀lú mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Kí wá ló dé tèmi kọ àkọsílẹ̀ burúkú lọ́dọ̀ rẹ̀? Tí ìṣẹ̀dá mi wá ń bá àyànmọ́ ayé mi wọ̀ jákàjì. Ṣebí wọ́n lórúkọ ọmọ a máa ro ọmọ ni. Ayọ̀ wo ló wá kún èmi báyìí? Ìbànújẹ́ òun ẹkún, àdánù òun òfò ló kún tèmi. Kí ni mo ṣe gan lẹ́dàá mi? Ibo ni mo ti kọ àyànmọ́ burúkú? Ah, ẹni tó sọ mí lórúkọ máa fẹnu ṣòfò. Nítorí ayọ̀ kọ́kọ́ ò kún mi. Ẹlẹ́dàá mi, ibo ni mo ti yan tèmi? Ibo ni mo ti yan tèmi, Ọlọ́run ẹlẹ́dàá mi? Ẹlẹ́dàá mi wá ṣamọ̀nà mi. Kí ló dé tó ń fìyà jẹ mí? Kí lẹ̀ṣẹ̀ mi, ẹlẹ́dàá mi? Ẹlẹ́dàá mi wá ṣamọ̀nà mi. Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀, ṣàánú mi.
You're not serious. Just leave me alone, John. What is it again?
Báwo ni ọkọ mi?
Mami.
Èmi fẹ́ máa lọ. Ó ti lọ náà nìyẹn.
Yeah, I'm going to lọ.
Ìgbà wo ni ìrìn àjò tó lò fẹ́ lọ?
Ó yẹ kí n fò nírọ̀lẹ́ ọ̀la. Then like a week and a half. Máa ti padà sílé. Yes, ma'am. Mo ti gbọ́. Yes, ma'am. Mo ti gbọ́. Mami mi lè gbàgbé. Thank you, ma. Okay, mo ti lọ. What is it again? Leave me alone. What do you want? Kí ni nǹkan náà? Ọkọ̀ ojú olówó ṣé wọ́n kì í gbàgbé ọ̀rọ̀ wò ni? Ìgbélé ìtàlẹ̀ ń ṣe iná lórí kẹ́ má bàa máa sáré tẹ̀lé ọkùnrin. Má wò mí o. You can have this.
Oh, thank you, thank you.
Leave me alone. Leave me alone. Leave me alone. Mo ti lọ jàre.
Bánjí,
Yes, ma'am.
mo ti change. Mo ti ń ṣe àwọn nǹkan tí mi ò expect. Wọ́n pé tó bá sọ fún mi ni wípé kò sí nǹkan kan tó lè ṣe tí ò ní sí. Oníkó tó ṣe nǹkan fún yàn. Wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀ sí. Kò fi lé wọn lọ́wọ́. Ó sọ fún mi kó tó fi lé wọn lọ́wọ́.
Mommy, okay. Please, can I have my money?
No.
My money.
No.
Give me, give me.
No.
Mami, ọmọ kan Bídèmí àbí kí ló kẹ, ó tọrọ owó kan lọ́wọ́ mi, mo wá ní kí n bí iná pé ṣé kí n fún àbí kí n má fún.
Lẹ́yìn owó tó ti fún.
Ah, ìyá Bídèmí jowú Bídèmí àbí.
Mami, they go fún wa.
Thank you.
All right. Come here.
Huh?
Take care of my wife. Mommy.
I'm your number one wife.
Tìmíjà.
Ìyá Bídèmí lẹ́yìn tó báyìí.
Orí ẹ̀ ò sí bẹ́ẹ̀ rárá. Ìwọ kẹ̀, èmi ni number one. Ìwọ tó lọ ilé ọkọ tiẹ̀.
Ẹ jẹ́ fẹ́ bí ẹ̀sùn mọ́mí ká bá délé o. Tó ń ṣe láti ẹ̀kọ́ yóò tẹ́ mi lọ́rùn o.
Sis, hello, sister. Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀.
Pé kí ló ṣẹlẹ̀?
Nǹkan kan ò dé. I just want us to be friends.
Mo ní mi ò wà interested. Àbí kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀?
Mi tí ì sọ nǹkan tí mo fẹ́ gọ́gọ́. I just want us to start from somewhere, like me knowing you, kí wọn náà dẹ̀ mọ̀ mí, then we can start from there.
Mo ní mi ò wà interested. I don't care. Bó jẹ́ ọ̀rẹ́, I don't want to know, please. Wo, mi ò wà interested.
Okay, má bínú, má bínú. You know what? Tó bá wọn kò ní fún mi nọ́mbà ẹ̀, then please, I would like you to call me. Please. Please.
Wọ́n kò sí kó wájú mi.
Mo tún ráyọ̀.
Ṣé ọ̀gá wèrè? Ṣé ọ̀gá wèrè kọ́ bá mi ń sìn?
Ọkùn, ẹ má bínú. Ẹ wò, ẹ má bínú. Ó máa pè mí. Hello. Ṣé Mr. Banji Alẹ́ṣinlọ́yẹ́ ni mo bá sọ̀rọ̀ ẹ̀? Ẹ káàsán sá. Èmi ni tí èmi àti kejì mi jọ wá sí tree níjẹta yẹn. Ẹ má bínú sá, ẹ má bínú. Òun náà dẹ̀ kí wá ń ṣọmọ bẹ́ẹ̀ o. Ẹ má bínú. Inú ló ń bí ló jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn sí yín. Ẹ má bínú, ọmọdé ló ń ṣe. Ṣùgbọ́n tóun náà bá dé, màá sọ fún un. Ok sà, màá tún máa pè yín lọ́jọ́ mi.
Ṣó ti délẹ̀? Ayọ̀míkún, kí ló dé ná? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni àbí wọ́n ní ẹ mọ́ mi ni? Ẹ́ kí ló kan láìfù ẹ pẹ̀lú ti tèmi ná?
Bọ́ kí ni mo ṣe tó wrong? Mi ò rò pé nǹkan kan bàjẹ́ nínú bí mo ṣe pè wọ́n nítorí pàwọn èèyàn lórí wà.
Irú orí burúkú wo ni ẹ? Ṣé mo fi ṣọ́run ẹ ni? Ẹ́ ìwọ ọmọbìnrin òde fáyé mi sílẹ̀, ṣé wọ́n ní ẹ mọ́ mi ni àbí wọ́n rún ẹ sí mi? Ẹ́ kí ló dé ná?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ máa gbà mí o, ẹ máa gbà mí lọ́wọ́ Ayọ̀ kó tún ti bẹ̀rẹ̀ o, torí ta bá sọ̀rọ̀ sí ẹni tèmi pọ̀ o. Ah, mọ́mí, ṣe rántí ẹ bọ̀bọ̀ tí mo ní mo pàdé ní tree tí mo lọ níjẹta tó bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu tó jẹ́ kí n rárá kúrò wá sílé fún yín?
Oh, I see. Mo rántí, mo rántí.
Tí mo lọ fún mi káàdì tí mo sọ káàdì ẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀mí kù díẹ̀ mú káàdì yẹn, àṣepọ̀ fẹ́ pe máàlù yẹn lẹ́yìn, òun ló ṣe mú káàdì yẹn. Tẹ bá gbọ́ gbogbo nǹkan tí ó ń sọ níbí báyìí látẹ̀ nǹkan mi kàn fẹ́ sọ ni o. Ah, oníranù ni ọmọ yìí, oníranù aṣẹ́wó ni oníranù.
Ayọ̀míkún.
Má.
Ń gbọ́.
Ń ṣe bẹ́ẹ̀.
Báwo ló ṣe jẹ́ sọ̀rọ̀ oníranù?
Ha! Ọlọ́run mímọ́ o. Ó ń pe ọkùnrin lẹ́yìn. Ẹni tó tòsí gan tó bá sọ̀rọ̀, ó ju káàdì ẹ̀ ló lòun ò ní ìdẹ̀. Ó show dignity. Ó show wípé ọmọ tó jáde láti léere òun lòun. Ó show wípé ọkùnrin kankan kò kàn ní pick òun up, kò kàn dump òun just anyhow. Ó show wípé ọmọ tí wọ́n kọ́ ni. Ìwọ́dẹ̀ gbẹ̀yìn ó lọ mú káàdì, ó lọ pe ọkùnrin yẹn. Ó ti fi rẹ̀ wọlẹ̀, ó tún wá ń polówó fún wípé aṣẹ́wó ni ẹ́. Ó rí pé lórí burúkú ọmọ ni ẹ́. Dúró, ìjọ wo ló fẹ́ gbọ́dọ̀ tí mò ń bẹ̀ sọ? Kò rí bẹ́ẹ̀. Báwo ló ṣe rí ìgàrí? Kọ́kọ́ mú fóònù yẹn fún mi kó tó sọ fún mi bó ṣe rí. Lórí burúkú ọmọ játijàti. Fóònù tó wà nílé tó ti fọ́ lójú yẹn, ìyẹn ló máa máa lò. Tó jẹ́ pé òní rẹ́ni tó fẹ́ pè, ẹni tó pè ẹ̀gàn òní rí. That is the phone you be using. Ṣọlẹ́ lè má yẹ kí n rọ́wọ́ ẹ bẹ̀ mọ́. Mo kàn fún ẹ torí pé kí lè máa pè é náà ni. Tó bá lọ sọ́jà, tó bá jáde, kí lè má rí ẹ pè. Èmi ò mọ̀ pé wọ́n ti ra credit sí fún ẹ. Ìwọ náà ti fi ń pọkùnrin.
Kò lè mọ orí oníranù.
Wọlé lọ.
Àfi kó gbogbo. Ó ní ìlà ọmọ dàgbọ́dọ̀ yíbò, ó ranù. Ó ní bó ṣe rí tó yí kiri.
Oníranù ọmọ.
Ẹ máa gbà mí, irú eléyìí.
Àṣẹ́wó.
Irú eléyìí fẹ́ gbọ́kọ.
Wọ́n ṣe ń pọkùnrin lẹ́yìn. Ọmọ àlè.
Ọ̀rẹ́, mo fẹ́ kó gbọ́ gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ. Ah, àkókò sí mọ́, ìgbára la máa ń búra. Wo aya ẹni, òun lálábàárò ẹni nà. Ọ̀rẹ́ wa kò ṣe ó ní ìdẹ.
Ọ̀jọ̀gbọ́n alàgbà Akínwùmí Ìṣọ̀lá, ṣé o ti parí ewì àtẹnudẹ́nu tó ń jẹ? Torí lójú èmi, ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀ ṣe lójú ewì. Ó ṣe jẹ́ ká fọ̀rọ̀ ìyàwó lẹ́nu ọ́fíìsì.
Wo ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ onílé àkókò lásán ló ní. Ó rẹ̀ síbi tá àti lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Nígbà tí bá ń bẹ ṣọ̀rẹ́ tí màá lè bẹ sòótọ́ ọ̀rọ̀, jọta ló wà kó tó fẹ́ bẹ sọ. Wo ọ̀rẹ́, tá a bá ṣe ń sùn tá à ń jí lójoojúmọ́, òun là ń dàgbà sí i. Wá kàn ṣe ó fẹ́yà òkú dọ́lọ́mọláyé. Ọ̀rẹ́ wọ́n fúnra ẹ̀ mọ̀ pé ó ní ìdẹ. Time lọ.
Bámidélé, láàrin mi àti àtọ̀lọ́hun, Ọmọbìnrin wo gan-an ló wà ń tà ń sìn tí èèyàn lè vouch fún, tí èèyàn lè fọwọ́ sí àpò ọmọbìnrin gidi lélẹ̀? Èmi àti ẹjọ́ máa ń ná gbòòrò, àjọ ń ṣeré kiri gbòòrò ni. Ṣé irú àwọn ọmọ tí èèyàn ń pàdé ní club káàkiri yẹn, irú àwọn ọmọ yẹn lèèyàn fẹ́ gbé lọlé? Right now, I just want to focus on my business and just take my time, even if I'm going to get married.
Wọ ọ̀rẹ́, mo ti mọ nǹkan tó ń ṣe. Mi ò mọ tẹ́lẹ̀ ni mo ṣe ń stress ara mi tí mo bá. Sórí nǹkan tó ń ṣe ni pé o ò mọ bó ṣe máa bóbìnrin sọ̀rọ̀. Yes, ó yẹ kó dẹ̀ mọ̀ pé aspect mi good sí. Òun ní nǹkan tó ń sọ yẹn. Wo máa bẹ́ẹ̀ wá ọmọ gidi. Ìwọ náà sọ́nsọ́ náà máa ń ná gbòòrò àmì tí ò jẹ́ gidi, àmì tó jẹ́ gidi, a máa wá gidi fún ẹ tí wọ́n máa lè fi ṣèyàwó. Ọ̀rẹ́ o ti ní ìdẹ́.
Just shut up, nǹkan ń ṣe ẹ́, nǹkan ń ṣorí ẹ̀. Ọ̀rọ̀ tí pàjọ́ lọ boarding house ni, àjọ lọ sí mi university ni, nǹkan ń ṣe èmi lè ní èmi ni wọ́n máa bá bóbìnrin sọ̀rọ̀.
Owó tí gbogbo gbà yẹn ti yàtọ̀ sí síjọ.
Hello brother, brother. Òwúrọ̀ lọ́jọ́, iṣẹ́ náà fi ń ṣe ilé bàbá tó bí mi lọ́mọ.
Èmi ti ẹ̀rù pé mu náà fi mu lọ́dọ̀ títí.
Èmi ò mọ, I have files to attend to. Will you get out of my office now?
Òfin style èmi nìyẹn.
Mo lé ẹ gangan, mo fi style mo lé ẹ. Get out.
Ẹ má bínú, àánú ní ọ̀dọ̀ tiwa náà bó tiẹ̀ wúye kéré tó. Ẹ ṣé gan o.
Bámidélé wait. Fún nǹkan tó sọ fún mi mo gbọ́, màá wá nǹkan ṣe sí.
Títí wá kò ṣe sí.
I love you, brother.
I love you too. Ah.
Agbára àjíǹde wá wọnú ayé mi lọ. Lónìí wá wọnú ayé mi lọ. Agbára àjíǹde. Hello? Ta ló ń sọ̀rọ̀? Ẹ má bínú, wrong number ni o. Hello?
Hello. Ayọ̀míkún.
Ta ló ń sọ̀rọ̀? Ah, Mr. Banji. Oh, ẹ má bínú, ẹ má bínú.
Ṣàlàáfíà ló wà. No, mo kàn ní kí n return call tiẹ̀ náà ni. You know, the other day I missed a call and I said I should just reciprocate and say,
Oh, ẹ má bínú, ẹ má bínú. Fóònù mi ní fault díẹ̀ ni.
so how you doing?
Báwo ni iṣẹ́?
Sister ńkọ́?
Cousin mi ni.
Busayo.
Motúnráyọ̀ lórúkọ ẹ̀.
Sorry, my bad. Turayo. Okay, ṣàlàáfíà ló náà wà.
Ẹ ṣé gan, mo really appreciate call yín.
All right, thank you. Yeah, God bless you.
Ẹ ṣé. Ó dàbọ̀ sá.
Yeah, bye.
Ẹ sà, ṣé kò sí òtẹ́ sọ pé fẹ́ rí mi?
Mo kàn fẹ́ dúpẹ́ oore lọ́wọ́ ẹ̀ náà ni.
Oore.
Yeah.
Oore wo ni mo ṣe fún yín?
Oore wípé ó jẹ́ kówó tí mo fi tẹ complimentary card mi wọ̀gbó.
Oore ni lóòótọ́. Ṣùgbọ́n ẹ sà, nǹkan tẹ́ bá fẹ́ rí mi fún gangan, ẹ tètè sọ fún mi nítorí pé mi ò ní pẹ́ máa lọ.
Actually, nǹkan tí mo really pè é fún ni pé mo fẹ́ kémi àti ẹjọ́ rẹ̀.
A ti dọ̀rẹ́ náà already. Ọ̀nà tó kọ̀ kù fún mi bí ṣe máa bá yín bá Motúnráyọ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa gbọ́ sí mi lẹ́nu.
Àmì o. Actually, ibi tọ́rọ̀ mi ń lọ gangan nìyẹn. Tèmi àti ẹ bá ti jọ́ rẹ̀ ń sìn, ọ̀dọ̀ tí ẹ̀yà lè dùn wọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi ti fẹ́ máa lọ.
Ó tiẹ̀ fi àyè fàájì lẹ̀ àtọ̀.
Fàájì. Tí bá wá lọ́jọ́ mi, máa bá yín ṣe fàájì dáadáa. Wọ́n rán mi iṣẹ́, mo kàn ní kí n sáré yà lọ́dọ̀ yín ni.
Ok, àbí tó bá fẹ́ nǹkan kan, wọ́n lè bẹ ṣe yẹn kó máa gbé lọ.
No, I'm okay, sir.
All right, thank you very much. Thank you. Báwo ló tún ṣe ń ṣe? Girl, has she taken her medications today?
No, mo ní mo kó sórí tébù yìí àti ẹ̀kún ni mo ti sọ pé kí mọ́mì lóògùn wọn, wọn ò dá mi lóhùn, àwọn òlo ṣáà ni mo ti kó síbẹ̀ yẹn látàárọ̀.
Mọ́mí, ṣé Kí n kẹ́rù mi wá máa gbé bí kí n máa bá ibà lọ sọ́fíìsì. Tó bá yẹ pé yẹn ló máa jẹ́ kẹ́ dárayá.
Ìyá mi.
Àyà ń rìn yín. Ṣé báwọn oògùn yín náà lè máa lò tó máa jẹ́ kí gbogbo ẹ lọ? Ok, ṣé kí n máa gbé yín lọ sọ́dọ̀ mi gbá yẹn?
Ah, tí bá wà lọ́dọ̀ ẹ̀, tí mo bá lọ bí ṣe tálẹ́ tó fẹ́ máa tọ́jú mi. Ṣebí ká ló ti níyàwó nísìnyí, ìyàwó ẹ̀ máa tọ́jú mi.
See, babe, talk to your mother. Wọ́n láti lògùn wọn náà.
Talk to your mother. I should talk to my mother about what? Eh? Talk to her about what? The same thing tó ń sọ every time náà lọ ṣì ń repeat. Kẹfẹ́ yàwó, kẹfẹ́ yàwó, kẹmọ́bìnrin wálé, ẹ̀sùn yẹn di big deal. Kí ló wà nínú kíyàn fẹ́ yàwó? Kò síbi tẹ́lẹ̀ tí fẹ́ yàwó.
Just shut up. Just shut up. What has that got to do with me? Ṣé n sì ń pé ara wọn ò yá, kí nìyẹn ní ṣe pẹ̀lú pé kí n lọ fẹ́ yàwó?
Everything ló ní ṣe pẹ̀lú ẹ̀. Èso obìnrin di big deal. Obìnrin pọ̀. Kẹtọ́ mi láti gate wá sí bus stop. Ẹ máa róbìnrin púpọ̀. Ẹ lè fóbìnrin lọ́jà. Ẹ lè fóbìnrin lórí títì. Kò síbi tẹ́lẹ̀ tí fẹ́ yàwó. Ẹ ṣáà ti mú yàwó wá ni. Obìnrin lóbìnrin náà.
Shut up, jọ.
Be telling me shut up every time. Shut up, shut up, shut up. It's because of you that I'm not married yet o. It's because of you I'm not married yet. I'm still living in this house. Go and bring my wife o. Go and bring a woman and come and marry. I've told you my own o. Go and look for a wife and marry o. I've said my own.
Mo fẹ́ kí gbójú ẹ lọ́sàn-án yìí. Mummy, ṣé tí mo bá ti bọ́m̀bìnrin wà lè ti tán? Ṣé máa dára yẹn? I love you more.
I love you too. Ẹ máa mú gòkè lọ.
Mọ́mí, ìwé lọ́ba kọ́kọ́ ló ń bẹ. Okay. Ó ṣe gan.
Ẹ sà. Ẹ wò, ẹ má bínú. Ẹ jẹ́ kí n wọlé. Kẹ́ wá pè mí ní after 2 hours time, máa get back tí yín ló máa ṣe o. Ṣe ti gbọ́?
Àmì kan kò ń ṣe pé mò ń bínú, bọ̀tọ̀rọ̀ sista yìí yóò ṣì ń jọ mí lójú. Ìgbà kejì tí máa ń rí ni kò yàtọ̀ sí bó ṣe wùwà ńgbà àkọ́kọ́ tí mo rí.
Ẹ wò, ẹ má worry, ẹ dáadáa mi, tí yín ló máa ṣe, mò ń padà bọ̀.
Irú ẹ̀dá wo ni Túnráyọ̀ àbí Bùsáyọ̀ àbí kí ló ń jẹ́? She's been too proud. Ṣé bí òde láàyè ló kùn? Ọmọ iná òde yìí. Àbí?
Hey, oríṣiríṣi.
Àní kò ṣe sùn. Aláṣẹ́wò ní bá mi gbénu lé yìí. Fúnra mi ni màá fọwọ́ alámi ló pa. Ìwọ jẹ́ kó wá síbí báyìí kó wá fẹnu sọ fún mi ohun tó rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́.
Ṣé mo yí pé olórí burúkú ajá ni wọ́n ọmọ burúkú yìí náà? Ẹ́ ṣé kò ṣe torí olórí burúkú tó wá dúrọ̀pù ẹ yẹn ni mọ́mì ṣe gba fóònù lọ́wọ́ ẹ̀? Ẹ́ ó tún wá láyàláyà. Tó o bó ṣe ya káàdì ẹ̀ yẹn, o ti kọ nọ́mbẹ̀ síbi kan, o wá ń gbẹ̀yìn, o wá ń pè é, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀rọ̀ òbí bẹ́ẹ̀ ṣe.
Báwo ló ṣe wá rí kan sọ?
Báwo ló ṣe rí? Mo ní báwo ló ṣe rí?
Má kọlù mí o, má kọlù mí.
Mo ní báwo ló ṣe rí? Bẹ̀rẹ̀ sí ní sọ, bẹ̀rẹ̀ sí ní sọ fún mi kí tó bá bọ́kẹ̀ ní fún ọ. Báwo ló ṣe rí? Báwo ló ṣe rí? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀yìn, mo ní báwo ló ṣe rí?
Onírànù aṣẹ́wó, mọ́mí ẹ̀ tún mú ẹ̀, ẹ̀ tún mú ẹ̀, ẹ̀ tú ẹ̀ tú, gbogbo orúkọ lọ fi ṣaṣẹ́wó mi tó lọ náà nìyẹn. Oníranù.
Dídé, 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 dídé sọ̀n, dídé sọ̀n.
Mọ́mí, ẹ jẹ́ aṣọ ọrùn ẹ̀, ẹ jẹ́ aṣọ.
Ta ló ṣe yín báyìí? Ewu gbọ́ ara yín, ewu ojú yín.
Mọ́mí àti Mọ́túnráyọ̀ ni.
Mọ́mí àti Túnráyọ̀ èké. Eléyìí ti pọ̀ jù. Ẹ̀yin kí lè wá jókòó ṣe ń bí báyìí?
Wọ́n ti tilẹ̀kùn mọ́ mi, wọ́n ní mi ò gbọ́dọ̀ wọlé.
Ẹ jẹ́ kí wọ́n lè kẹ́ lọ ṣọ́ra kẹ́ lọ sùn.
Ọmọ ilé mi.
Ẹ jẹ́ kí mi tẹ̀lé yín lọ bẹ̀ wọ́n náà. Ẹ dìde. Ẹ dìde kí ló bá yín bẹ̀ wọ́n.
Ayọ̀míkún, ṣé torí wá rí mi náà ni wọ́n ṣe ṣe ẹ báyìí? This is so absurd. This is not just fair. Ayọ̀míkún, ó sọ fún mi pé o ò lọ school, o ò kọ́ṣẹ́ ọwọ́. Why will your parents allow you to live in a place not in share by? Why would they?
Ọmọ òrukàn ni mí. Mi ò ní ìyá, bẹ́ẹ̀ ni mi ò ní bàbá. Àbúrò ni mọ́mí Túnráyọ̀ jẹ́ sí màmá tó bí mi lọ́mọ. Mi ò ní ìyá mọ́.
So cousins ni wà á ti Túnráyọ̀.
Bẹ́ẹ̀.
Ayọ̀míkún, sórí gbogbo nǹkan wọn ló ń lo wa o. Mo dẹ̀ lè promise anything. No, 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 no. Màá má ṣe bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé màá fẹ́ kó rí mi nírí ẹ̀gbọ́n ẹ̀. Just see me like your brother, your family, and gbogbo nǹkan tí o bá ń fẹ́ kó máa béèrè lọ́wọ́ mi. Èmi kọ́ ni máa ṣe fún ẹ o, Ọlọ́run ló máa ṣe fún ẹ. Okay? And please, don't cry.
Bí tiẹ̀ ṣe máa padà sílé gangan gangan ló wà lọ́kàn mi báyìí.
No, no. Nǹkan tá a máa ṣe sí yẹn ni pé o ò lè lọlé lálẹ́ yìí mọ́. Wàá sùn bíi. Tó bá dẹ̀ ti dàárọ̀ la, I'll take you to the hospital so they can check you up, okay? No, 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 please don't do that. Má kì í mọ́ ṣùgbọ́n. Have you eaten?
Rárá sá.
Okay, ó mú nǹkan. Àwọn nǹkan tí àbúrò mi máa bá mi prepare lọ́wọ́ wà ní freezer. Wà á lọ microwave and see àwọn nǹkan tó bá yẹ kó wọ̀. There's food in the freezer that you can have just after tó bá ti wá jẹun, màá fi room tí wàá sọ sẹ́wọ̀n. No, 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 please don't do that. Má kì í mọ́ ṣùgbọ́n. Now, come. Come on.
Bánjí Bánjí, báwo ni ṣiṣẹ́ ń lọ?
Bámidélé, I'm very angry with you. And right now, I am mad.
Kí ló ṣe mí? Kí ni mo ṣe fún ẹ?
Nǹkan ṣe ẹni láìkẹ́ o.
Kí ni mo ṣe fún ẹ sẹ́?
Ó lè pààyàn ṣá. Why did you let me do something against my will? Ó fi aphrodisiac sínú ọtí fún mi. Bámidélé, ìwọ ọ̀rẹ́ mi. Ó wá jẹ́ kí n máa mẹ́sàá mi pẹ̀lú. Mo kò bára mi láàárọ̀ ọjọ́ kejì. Mo rí pé mo ti ṣe nǹkan kan pẹ̀lú ọmọ yẹn, ọmọ aṣẹ́wó.
Wo gbogbo dákẹ́nu ẹja rí Bánjí. À ń gbòòrò máa dìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọ́n jẹ́ kóun lọ sákìtàn lọ jẹ. Ṣé ìwọ mọ̀ pé kú tiẹ̀ lèmi kú lọ ni? Ó yá sọ fún mi láàrin mi àti ṣé ìwọ gbádùn mi?
No, mi ò gbádùn ẹ̀. Nǹkan ṣe nǹkan tí mo ṣe ń gbà tí ọpọlọ mi ò pé, tí mo mọ̀ gbà yẹn, tí mo ti sùn, tí mo mọ̀ bí mo ṣe ṣe, bóyá olówó àlòkè tí mo mọ̀ tó yẹ pé láàárọ̀ nǹkan tó tí mo filẹ̀ furufuru tó gbẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ mo bá láàárọ̀ yìí.
Ó bọ̀ yẹn ló máa sọ pé nítorí pé o ríbi túraká ló máa sọ, máa dẹ̀ tún máa ṣiṣẹ́ ẹ̀ dẹ̀ tún jàjà.
Bámidélé, ṣe nǹkan ṣe ẹni, ṣé mo sọ pé mo fẹ́ gbá rematch ni? Wà Bámidélé, ṣé mo kọ́ tí Yorùbá ń pè ní ìwọ̀ poison, ó ló fún mi jẹ o.
Màá fẹ́ poison jò tí ní kú. Wọ́n gbàgbé yẹn jàre.
Sorry, ẹ kì í jókèté lẹ́yìn náà.
Gbogbo èèyàn mọ̀ yẹn.
Ẹ kì í jókèté lẹ́yìn.
Èèwọ̀ ni gbogbo èèyàn mọ̀.
Bámidélé, máa fún ẹ lókété jẹ.
Ah, kí ló dé?
Just get out.
O lè o má ṣe yẹn.
Mo ti gbọ́.
O get out báwo? O sọ̀rọ̀ òkè tó ní kí n get out.
Èmi á sọ fún ẹ ni.
Ah, kí n bọ́ta tó kún fún mi lókété jẹ.
Wàá rò pé o ní jẹun lé mi mọ́ tẹ́lẹ̀ àti abájá jáde ní jẹun. So wàá máa careful ní jókété.
Ìrọ̀ ìrọ̀ máa ṣe.
Màá ní kó ṣe mince meat, wọ́n á fi òkété sínú meat pie fún ẹ, wàá jẹ.
Ọmọ akẹ́kọ̀ọ́.
Ó dùn mí o.
Máa bínú, o ti sáré bínú nìyẹn. Ẹ nǹkan tí màá ṣe rè, bóyá kí n jẹ́ kó jẹ́ lọ́jọ́ méjì méjì. Ó dà pé bólóṣù kan àbólóṣù méjì yẹn ti ń pẹ́ jù nìyẹn.
Nǹkan ṣe ẹ̀ alágbè.
Má fi jẹ́ máa lọ sọ́fíìsì.
Báà mi ṣán mú wọ́kọ̀ yẹn wá.
Àwọn kò wá.
That's it.
Ọ̀gá sà.
My Banji.
Yes, mommy. Ṣàlàfíà lè wà mà.
Ẹ dúpẹ́.
Ah, good to see you.
Looking so beautiful. Thank you, my dear.
Ẹ ká sí ma.
Ó jẹ́rìí ìyá mi, ṣé dáadáa ni? Báwo ni nǹkan?
You know she's my woman now. And I love her too. Ẹ mami, àlejò tí ẹ máa sọ fún mi kí mo wáyé láti jẹ ọmọ mú ẹ.
Àlejò àbíyàwó?
Tẹ́lẹ̀ kejì tẹ̀ pé yẹn.
Oh, wow! Oh my gosh, she's so pretty. You're so pretty, pretty, pretty. Yeah, kí ló kọ yín?
Ayọ̀mí kan náà.
Ayọ̀ mi kún, ayọ̀ gbogbo ayọ̀ máa kún lágbára Ọlọ́run.
Aunty Claire máa like láti jẹ alámàlà, anísẹ̀mù, anípàndóyà, anípọ̀mọ̀, alẹ́ja, aní.
Kó lè jẹ́ gbogbo nǹkan tán.
Ẹ wo àǹtí, àti pé a ṣẹ̀ṣẹ̀ jẹun ní ká tó máa bọ̀.
Ẹ̀yin ẹni lè ta ni? Ìyẹn ò ń ṣe bí. Àbọ̀ rò pàlejò ni ẹ ò kì í ṣàlejò inú ilé yìí mọ́. Níwọ̀nba àgbà tó ti jẹ́ ìyàwó, ìwọ náà ti dọmọ inú ilé yìí nìyẹn. Ẹ wá lọ sí kíṣìn wa àti ọkọ ẹ. Ẹ lọ sí oúnjẹ tí a máa jẹ. Àwa gan fúnra wa àkókò yìí ti jẹun, àbí?
Àbí o. No, àti jẹ mọ́mí. Ah! I said mommy, come, come. Oh, you're so pretty.
Thank you so much.
Mom, you just find that.
Ṣàlàfíà lè wà mà.
Ọmọ yìí, ṣé o ti wo ìwà ìwò dáadáa, ṣọmọ dáadáa ni?
Màmí, èmi Ọlábàájí má lè béèrè lọ́wọ́ ẹ mọ́rí ọmọ tẹ́ bí náà. Ṣé ló ṣe lọ rẹ ṣe wọn? Oníwà rẹ̀ kò láfojúdi, ó ní sùúrù, ó dẹ̀ máa ń ṣiṣẹ́ kan. Gbogbo nǹkan tí ọkùnrin lè máa fẹ́ lára rẹ̀ ṣalága ẹ tí mo. Ṣé bó ṣe lọ kíchìn wọn wáyé fún olùdarí ẹ̀tọ́ ẹ gé kàjẹ́.
Nǹkan tèmi náà láìpẹ́ ẹ̀ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ló ti jẹ́ gbogbo ìwà ìwé tó mọ̀ kí ló kọ́ pé báwo la fẹ́ ṣe introduction.
Ẹ ṣe ìlú ní kọ́ nìyẹn, business yìí nìyẹn, business yìí nìyẹn, ẹ̀yin lè máa sọ fún wa pé gbàgbá yẹn ká ṣe o.
Gbogbo ẹlọpẹ mọ̀ kí ló tún fẹ́ máa pẹ́ pápápá ni ó mọ̀ pójú tí ń kọ́ mi ti pẹ́, ó ti gbàgbé ni.
Thank you.
Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn, my dear.
Thank you, mommy. Thank you, ma. Thank you. Thank you, ma.
Ah, ọkàn mi ṣẹ̀ balẹ̀ ni.
I see you looking good.
Yeah. Ẹ sùn ni.
Ṣé nǹkan ti ń jẹ?
Oúnjẹ wò?
Mo rò pé ó ń dáná ni àbí báwo?
Ẹ wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ń lọ club ni, mo ń jáde ni, ṣe ti gbọ́, mo ń jáde báyìí ni. Ah. Ooo. Ah, ooo, mọ́mì, mọ́mì, ẹ wo nǹkan tí mo sọ fún yín lọ́jọ́ yẹn nìyí o. Nǹkan tí mo sọ fún yín nì, tẹ kágídí borí lọ́jọ́ yẹn tẹ́ ẹ̀ dá mi lò. Ẹ ayọ̀ mi kún tẹ́lẹ̀ lọ lọ́jọ́ yẹn. Ọmọ yẹn bó ṣe rọra ń ṣe gbogbo iṣẹ́ ilé, tó máa bá yín fọṣọ, tó máa dáná, tó máa ṣe everything. Mo sọ fún yín pé ẹ má lè lọ́mọ yìí wúlò. Tí èèyàn bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ó máa fi tòsì fà mọ́ra ni. Ṣùgbọ́n ẹ dá mi lò. Ẹ gbogbo tí mò ń ṣe fún yín, tí mò ń fọṣọ, tí mò ń dáná yẹn, mò ń ṣe, mò ń tijú yín ni. Àbẹ́rí pé mi fọṣọ ra mi ni, ṣebí mi náà kó lọ fún dry cleaner ni. Ṣùgbọ́n mò ń ṣe kókó má dàbí pé ìyá ẹ̀ kó ìyá ẹ̀ ránṣẹ́ kò dá lóhùn. Ẹ wo nǹkan tèmi máa sọ fún yín ni wípé noodles wà lé, gàrí náà dẹ̀ wà lé, and àwọn tó ta noodles yẹn wọ́n ti sọ wọ́n ní just 2 minutes ní tẹ́ bá gbélé náà láàrin ìṣẹ́jú 2 péré, ẹ ti jẹ nǹkan tẹ́ fẹ́ jẹ. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé àti dáná yẹn ń ròyìn lójú, ẹ rọra bu gàrí kẹ́ ẹ fomi tútù sí ẹ, ẹ̀pà lára àwọn ẹ̀pà tẹ̀rà sílé yẹn náà ẹ bù sí, ẹ ti ṣe ń tẹ́ fẹ́ ṣe tọ̀nà. Ẹ wò mọ́mì, kò sẹ́ni tó lè dá mi dúró o, àmàlùrà kọ́lọ̀ ń dúwà rẹ̀.
Túnráyọ̀.
Ilé dè ni ẹ, ẹ àdè déjọ́.
Ọba nìyẹn. Ẹ now. Okay.
Ọlábànjí.
Yes. Play, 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 play. Má ṣòjòrò play.
Bá ṣe ń play game tó jọ ń dùn mọ́ wa yìí. Báwo ni ìfẹ́ mi ṣe dùn tó lọ́kàn ẹ̀?
Ṣé ìbéèrè ni ẹni àbí o kàn sọ lọ́rọ̀ bẹ́ẹ̀?
No, mo kàn fẹ́ mọ̀ ni.
Okay. Tó bá ṣe pé o kàn fẹ́ mọ̀ ló ṣe ń béèrè. Ìfẹ́ lọ́kàn mi ó pọ̀ bí iyanrìn etí òkun and ó tóbi bí òkun fúnra ẹ̀. Ó dẹ̀ wà funfun kò lábàwọ́n. Ṣọmọ bí aṣọ funfun ṣe máa ń rí? Mi fẹ́ sọ pé snow bẹ́ẹ̀ ni fẹ́ ṣe rí lọ́kàn mi tí ó lábàwọ́n.
Ọlábànjí, ojoojúmọ́ ayé ìfẹ́ ń gbilẹ̀ sí lọ́kàn mi. Ó dàbí omi inú àgbọn tí ìjì kan ò lè dànù. Wọ́n fi àsìkò ìṣèlérí fún ẹ pé tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ gbà, mi ò ní fìgbà kankan fi ẹ́ lẹ̀.
Are you sure?
Yeah.
Okay, let me tell you something. Sórí gbogbo ìgbà tí n bá lò láyé, mi ò ní fìgbà kankan fi ẹ́ sílẹ̀. Ọlọ́run máa yẹ kárí kó tó yàwọ̀ o. Tọ́lọ́run bá wá kádàrá pé mo kú náà. Ṣé orí lọ́nà ọ̀run màmá rántí ẹ̀mí ní fi ẹ́ sílẹ̀ ńgbà kankan.
Lágbára Ọlọ́run, àti ẹ̀mí rí nǹkan tó máa ju ẹ̀mí wa lọ. Fẹ́mi.
Close your eyes. I love you.
I love you too.
Má dàgé mi, má dàgé mi, má dàgé mi. Yeah.
Oh, ẹ̀jẹ̀. Ẹ má gbà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́. Ẹ má gbà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́. Aláyé again. Ọjọ́ wo gan-an ni mo fẹ́ bọ́ nínú àlá yìí? Ọlọ́run. Ọjọ́ wo gan-an ni mo fẹ́ bọ́ nínú àlá yìí? Hello? Ah, mommy.
Jọjọjọjọ. Dirẹ̀ mú, má kì mí rárá. Mi ò torí kíkí wá bí. Ó ráyè. Ó rí pójú òtì. Tójú bá tì ẹ́ ni, ó yẹ kó sùn kàkà kó lórí ara ẹ̀. Èmi wọ bíbá yìí. Ọmọ ọmọ mi ló yẹ kó wá kí mi. Kó máa sọ fún mi pé grandma you are welcome. Ìwọ ló ń kí mi, ìwọ nìkan náà ló ń dá ṣe ṣoṣoṣo nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀. Tó bá rí wípé ò ní ọmọ tó fẹ́ bí nínú ilé yìí, á bẹ́tà kó tètè kú ònú ilé yìí o. Kí ló dé? Mo gbàdúrà kọ́mọ mi fẹ́ yàwó. Kí tún para mi lórí wípé kọ́mọ mi bímọ. Ah! Ó tì o, ọkùnrin lọmọ tèmi o. Ìwọ lọmọ tó ti fi òwúrò ẹ̀ tó ti fi ṣe. Tó fi táyé ẹ̀ fi rí báyìí. Á bẹ́tà kó tètè kó ẹrù ẹ. Má jẹ́ kó pẹ́ rárá. Ẹ́ Jẹ́ pẹ́.
Mọ́mí, kéde máa wá wo àwọn náà gbìyànjú, Ọlọ́run ni ò tí.
Ẹ jọ ẹgbẹ́nu yín sọ̀hún. Ẹ fọ Ọlọ́run lẹ̀ jẹ́jẹ́ tiẹ̀. Ọlọ́run gbàdúrà tèmi o. Èmi ò mọ ohun tó ṣe tọ́lọ́run ò fi gbàdúrà ẹ. Ọlọ́run gbàdúrà mi, ìwọ ló kù kó tètè kẹ́rù ẹ kọ́lọ́run lè gbàdúrà mi délẹ̀ nílé.
Àkàsọ̀ mọ́ mi.
Ṣé dáadáa ni ọkọ mi? Ṣé wà dáadáa? Ṣé dáadáa ni?
Màámi, ṣé kò sí nǹkan?
Ìyàwó ẹ̀ ní kò béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní kò béèrè ohun tó dé lọ́wọ́ ẹ̀.
Honey, what is it?
Kò yé mi náà.
Kò lè yí ẹ. Báwo ló ṣe fẹ́ yí ẹ? Nígbà tó ti mọ̀ ní kínníkínní ọkọ ẹ̀, tó ti mọ ohun tó wà nígbèsí ayé ẹ̀, ó ti mọ̀ wípé fúnra rẹ̀ ilé ọmọ ẹ̀ ó ti bàjẹ́, ò lè bímọ mọ́. Kò wá lè yí ẹ.
Mom!
Jẹ́ kí sátọ́nú mi. Mi lè lọ́jọ́ mi lẹ́kìtọ́ lùbọ́ kọ́ wọ̀. Ẹ má sọ mí di wèrè.
Mọ́mí!
Tó o bá ti ní bímọ nù ilé yìí o, jẹ́ kẹ́ni tó máa bímọ kó wọlé yìí. Ó sì gbọ́, ṣùgbọ́n pé kó wá jókòó rẹpẹtẹ sí bíbá yìí, kò jọ, kò sáyè rárá. Bẹ́ẹ̀ ni mo sọ, òótọ́ ni o. Òótọ́ mo sọ fún ẹ, pack your load and get out.
Very soon. You don't know. Don't cry. You break my heart if you do. I'm sorry. I'm sorry. Sorry.
Mrs. Olabanji. What? A ti ṣe gbogbo àwọn test tó necessary fún yín and kò sí èyí tó ever sọ wípé bóyá ẹ ní problem àbí nǹkan kan ṣe yín, even pẹ̀lú ọkọ yín, kò sí ìkankan nínú yín tó ní problem. Nǹkan tẹ́ kàn máa ní láti ṣe ni pé ní láti ṣe sùúrù.
Dókítà, ẹ fi ń dá mi lójú pé kò sí nǹkan tó ṣe mí, tó ṣe ọkọ mi. Dókítà, kí ló wá fa ìdádúró?
Ó máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Ó máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Well, ní tí mo kàn máa sọ fún yín ni wípé tẹ́ bá ti wà ní ovulation period, ẹ wá síbí. So màá prescribe àwọn oògùn kan fún yín tí ẹ máa lò. Mo dẹ̀ believe pé lágbára Ọlọ́run, I mean lágbára Ọlọ́run, gbogbo nǹkan máa yí padà.
Àmín o. Dókítà, mo really appreciate yín gan. Ẹ ṣé mo dúpẹ́.
So, ẹ má worry.
Pẹ̀lẹ́ jẹ́. Ṣó enjoy ẹ̀?
Ọmọ àgbàlá ńlá ni bíbá yìí o. In fact, ìfẹ́ ńlá ńlá ló wà o. Ọlọ́run.
Wo baby mi, just feel at home. Kó enjoy ara ẹ̀. Nǹkan kí nǹkan tó bá ṣáà ti fẹ́, ìwọ ṣàkọtì rọra pè mí báyìí, máa fún ẹ ní. Tó bá ti mu gbogbo drink yìí tán, mo ti ń dáná fún ẹ nínú kitchen. Mo fẹ́ ṣe delicious delicacy kan fún ẹ ní.
Ah, Ọlọ́run o, Jésù mi o. Sórí kò sígbàkúgbà tá a bá jáde báyìí, o máa ń tẹ́ mi sí rẹpẹtẹ ni. Ah, ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, o máa ń tẹ́ mi sí rẹpẹtẹ débi pé inú mi máa ń dùn gan. Ó yàtọ̀ sáwọn ọmọ wèrè fàṣọrara títí tàràrà tàràrà yẹn. Wo ọmọ jọ nítorí Ọlọ́run, gbé kinní mi sí mi lẹ́nu kí n fìlì fẹ́ mi jọ. Ọlọ́run.
Tó o wo, òun kánjú ni. Èèyàn tó bá ń gbéyàwó bọ̀ wá fún kò kí ń garun. Nǹkan tó jẹ́ pé wọ́n ló ní.
Yeah.
Ah, but ṣé mo nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi? Mo fẹ́ kó enjoy gbogbo drinks yìí, kó jẹun, kó ní agbára dáadáa. Ìwọ náà mọ̀ pé agbára ló fi ń ṣe nà. Ṣé wàá tún wá rí tuntun tí mo fẹ́ ṣe fún ẹ lénìí? Inú ilé yìí ló máa sùn sí lálẹ́ yìí.
Yéè! Mo kú mo gbé mo lẹ́rọ̀. Yéè! Ọmọ ẹ̀lẹ́ ló lè tó yìí. Ah! Ṣé nǹkan tó ń sọ fún mi sì ni wípé inú ilé yìí ni máa sùn?
Bẹ́ẹ̀ni.
Ah! Ọlọ́run pé ké o pé ké mi ọmọ ó ti wà pa jù. Orí ẹ̀ wà ń bẹ̀ gan. Ìyẹn túmọ̀ sí wípé èwe ni mo wá gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣó dẹ̀ rí èwe tí mo wá gbà yìí. Mo láti win ni má ṣì yìí o. Ah, ó tọ̀rọ̀ ni mo láti win ni má ṣì. Ṣó ti yẹ? Ṣùgbọ́n ọ̀bọ̀ tí nǹkan tí kàn ń rò ní pé ṣé Iye ẹ ṣé wọn ni máa gbé sójú pé bóyá mo gbórí wọlé.
Pé kí ni? Iye mi bá wò wò bébì. Ṣòrí, jẹ́ kí n sọ kọ̀ọ̀kan fún ẹ.
Ẹ mò ń gbọ́.
Ilé bàbá àti tèmi ni mo wà yìí. Tó bá wá wù wọ́n pé wọ́n fẹ́ pàṣẹ, wọ́n á lọ sílé bàbá àti tiwọn láti lọ pàṣẹ ni. Torí wọ́n ní ọmọ ló ní dúkìá bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi ó ti ka tó ka orí ẹ ti.
Ẹ máa kúlé o.
Ah, mummy, ẹ káàbọ̀ ma. Àwa nìyẹn, mummy. Mummy, ẹ wò, fiancé mi tí mo ti máa ń sọ̀rọ̀ fún yín ni ẹni bí ọkàn mi, olówó orí mi, ìdùnnú mi, ayọ̀ mi, ẹni tó máa ń kẹ́ mi, tó máa ń gẹ̀ mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ báwo ni?
Kò béwúdé, kò béwúdé.
Kí wàá lórúkọ tí yín o?
Orúkọ mi, inú mi dùn bẹ́ẹ̀ béèrè question ẹ̀. Dídé bébì mi bá mi ka tún direct wá báyìí. Ọlọ́run bá máa question tẹ béèrè lọ́wọ́ mi, inú mi dùn. Ọlọ́run bẹ́ẹ̀ ibi mi ẹ̀ tí bá dáhùn máa kú. Ọlọ́run mi lè kú tí bá dáhùn. Ẹ ṣe rí màmá bẹ̀ ṣe rí olórí mi ti máa ń ròyìn fún mi gan ni pé wúrántà àwòkọ bánà ni mo ń sí òun. Èmi náà dẹ̀ délé yìí ẹ ṣáà mọ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀ pé màmá ẹ wà ń bẹ̀ gan, ẹ dùn gan, ẹ pọ̀ màmá. Ọlọ́run kò sí wèrè, ó sì ń lọ náà ni o. Pẹ̀lú náà nǹkan kékeré ṣá ó táńṣó. Ṣe rí èmi ń tèmi tó skó lórúkọ ti tèmi. Sàtíńgò gbogbo ìsàlẹ̀kọ̀, ejò ń gbòòrò ní gbogbo bá díà. Ọlọ́run ẹ má jẹ ẹ má pariwo rárá o. Ọlọ́run ikú bọ́mọ rìn gbogbo abúlé àdó, ẹrú obodò títí tó fi dóyìngbò. Ẹ ọmọ jẹ́kíjẹ́ kọ́ mọ̀ ṣé ò mọ̀ ní ṣé ò ń sùn ni. Ẹ ń ṣáà mọ̀, ẹ ṣáà mọ̀ ìlú mọ̀ọ́kárẹ̀ gbogbo Ìjẹ̀bú Òde. Ọlọ́run jẹ́ ń gbé sí gbogbo Olúyọ̀lé. Ọlọ́run ọba ẹ má pariwo rárá o. Ìsọ̀rọ̀ gbogbo Kétu. Èmi náà lọ tún pè ní bílísì gbogbo Mushin. Ọlọ́run ẹ gbàgbé ẹ à ṣẹ̀rí máma ẹ má ríro, ẹ má wàrà ro, ẹ má wo òkè, ẹ má wo bàbá díẹ̀, wo bàbá díẹ̀ kẹ́ gbójú. Èmi náà ní ṣẹ́rí wọn bá tí mo lè rántí náà nìyẹn. Tó bá tún dijọ́ mi àtún máa tẹ̀síwájú.
You're very welcome. Ẹ káàbọ̀ gan ni. Ẹ̀yin nìkan lẹ ní gbogbo orúkọ yẹn.
Mummy, ẹ wo, ẹ má dá lóhùn o. Tóyè ṣe lórúkọ ẹ̀. Àwọn ọ̀rẹ́ ló máa ń pè ní Toks. And gbogbo èyí tó dárúkọ yẹn, orúkọ tó máa ń pè ní ìgboro nìyẹn.
Ẹ mama, ẹ má bínú, ṣé lè ṣe fífọ̀ kan fún mi? Ǹjọ́ ò lè máa ráyè tẹ̀tẹ̀ kan máa wá sábà mi, tẹ máa gbórí wọlé, tẹ máa wá dáyé mọ̀, tẹ máa ṣe fàájì fún yín gidi gan. Ṣẹlẹ̀ mi tẹ̀ ń wò yìí, ẹ má lálẹ́ Ọlọ́run, ọmọ eléníyàn lèmi náà. Ṣé ẹ mọ̀ màámi ẹ náà lálẹ́ yẹn dá padà ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bójú mi jẹ́ Ọlọ́run ọba. Ṣẹ́rí Tosco, èyí MC Olú ọmọ Súlẹ̀kúdẹ́lẹ́ ti Sẹ́ríkì gbogbo ìjọra títí tó fi dé Ìlọrin. Ṣẹ́rí gbogbo àwọn tí mò ń sọ yìí, àwọn èèyàn ti tèmi nìyẹn. Tẹ́ bá rí wọn, Ọlọ́run ọba ẹ máa fọ́, Ọlọ́run sọ̀rọ̀ máa mú yín, Ọlọ́run jìgá mú yín lẹ́sẹ̀, Ọlọ́run ẹ gbàgbé wé ṣẹlẹ̀, ẹ̀rù abáyìn àyà yín á já. Ọlọ́run màámi Ọlọ́run. Ẹ ṣe wọ́n Ẹ ṣe wọn.
Ẹ ṣe gan ni. You're welcome.
Ẹ ṣe wọn.
Fúnráyọ̀, mo ti rí i pé ìwọ yan ẹ̀kọ́ ẹ níbi tó ti dá. Anyway, yọjú sí mi nulẹ̀.
Ilẹ̀ màmá àgbàlagbà ò ní kú fọ́tayọ̀, Ọlọ́run ọba ò ní ṣógékù, orí ẹ wà ń bẹ̀ lákọ̀ọ́bí olúmọ ìdúró oore kìtìkákò. Ọmọọba kújọwọ́ rẹ̀, orí ẹ wà ń bẹ̀, ò ní ṣubú dànù, Ọlọ́run ọba ò ní ṣógékù. Ọmọ yeye ẹwù àfi bí iye mọjà.
Ó ti tó sẹ́ẹ̀.
Ìyá yìí fún ẹ, kí ló dé ìgbà tó bá wà kékeré báwo ló yẹ fẹ́ rí? Ọjọ́ àrùn ẹ̀dá àtàlẹ́ ẹ̀ náà máa sùn wọ̀n àti rí lára ẹ̀ àná mi.
Ó ti tó sẹ́.
Àná mi ló máa jẹ́ máa bá mi kalẹ̀ ni. Ọmọ jẹ́ ń kì í ẹ̀ kórí ẹ̀ wù, àná mi ni kó ba lè ráyè fún mi lọ́mọ kó ní má mú kankan wá. Push and go, ó ṣáà ti mọ̀.
Ó ti tó.
Wo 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 ọmọ fi gbogbo yẹn lẹ̀ wo gbogbo eléyìí náà tí ọmọ ní jẹ́ kí n dá gọ̀gọ̀. Kí ló ń ṣe ẹ̀?
Mo ń sọ nǹkan fún ẹ̀yin, ọ̀tọ̀ nìkan tó tún sọ. Gbogbo Àjàsà kàrámù tó ṣe lórí orúkọ yẹn, ó ti pọ̀ jù náà níṣojú mọ́mì.
O ní kí n má ṣé mo ti sọ̀rọ̀ jù ni?
Wà ó bá má tẹ̀ pín náà.
Wà, má bínú.
Ó ti pọ̀ jù.
Tó bá yẹ pé mo ti sọ̀rọ̀ jù, ó bá mi bẹ́ màlẹ́ ń pé mo ní kó má bínú. Kò ṣáà mọ̀ ń pọ́n máa yé náà ni èmi náà mo ń ṣe bẹ̀.
Nígbà tó tiẹ̀ wá dárúkọ gbogbo orúkọ yìí gan, tá a bá fẹ́ ṣe wedding, orúkọ wo la fẹ́ fi sí IV?
Àì ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nìkan tó yẹ kó kọ́ bá mi sọ nìyẹn. A máa tún fi kún, tó bá jẹ́ 20 la lò ń sìn, orúkọ ẹ̀ máa pé 40. Jáde lè gbé kinní wa. Ọlọ́run, ọtí ọmọ ni má dá gọ̀gọ̀. Ọlọ́run mi ò ráyè.
Ah, ìyá.
Kí ló dé máa ṣe bẹ́ẹ̀ yìí náà? Kí ló dé máa ṣe bí wèrè gbà mí? Èdè dídé mọ̀ pẹ̀lú scary ni. Èyí tó yẹ pé máa ń dàbí wèrè tẹ́lẹ̀ wá dàbí àjẹlé ni. Tí bá pọ̀ pé láwọn ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe dìde yẹn tó lè sá lọ. Iwájú kò sí bá lọ. Ta ló ní kí ẹ jókòó sí sitting room náà? Iwájú kò síbẹ̀, ẹ pariwo yọkọ. Ta ni yọkọ yín? Ta ló ta ẹ̀yin àtàwọn ta ni? Ta ló recognize yín as ìyàwó tẹ́ ẹ̀ pé ní yọkọ? Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún gbogbo àwọn eré ìwèrè tẹ́ máa ń bá mi ṣe, mi ìfẹ́ o, mi ìfẹ́ o. Tí máa tẹ̀lé àwọn ọ̀rẹ́ tẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi bá bọ̀ bẹ́ẹ̀ ṣe máa jáde òṣì tẹ́ máa wá yọkọ yín òṣì náà nìyẹn.
Ṣé mo ṣe yín ti tẹ́lẹ̀ ni?
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ jọ kẹkẹkẹgbẹ́ náà, mi ìfẹ́ rẹ̀ wèrè yìí o, mi ìfẹ́ máa sọ fún times thousand ọjọ́ tó máa ṣe mi àti yín, ọjọ́ ilẹ̀ máa mọ̀ pé èmi gangan fúnra mi ó lè mi na crowd. Wọ́n ṣe rí, wọ́n dàbí monster àjọ òṣì.
Àǹtí, ẹ má bínú, kò sọ́lá Bánjí ńlé.
Oh my freaking gosh! Ah! Ṣebí nísìn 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 ni mo sọ fún mi pé kí má máa bá mi sọ̀rọ̀ mọ́. Ẹ mo wá fẹ́ wọlé nísìn, ẹ sọ fún mi pé kò sẹ́gbọ́n mi lé. Ẹ wá tún lẹ́nu ẹlẹ́nu yín òṣì yẹn, ẹ̀yin sọ pé kò sí Ọlábánjí ńlé. Ẹ ẹ̀yin pé ẹ̀gbọ́n mi ní Ọlábánjí. How many times mo fẹ́ sọ fún yín pé èmi àti mọ́mì nìkan la lè máa pè wọ́n bẹ́ẹ̀ yẹn? Ẹ wá lanu òṣì sọ pé kò ẹ mo pẹ̀lú scary ṣá. Mo sọ pé kẹ́ má bá mi sọ, ẹ̀ṣẹ̀ṣẹ̀ tún bá mi sọ̀rọ̀, kò sí Ọlábánjí ńlé. Ó yẹ kẹ́ lé mi jáde ni. Wọ́n ní kẹ́ bímọ ẹ̀ bímọ ẹ jókòó lógún. Oníranà aláìní sí jù. Olè ọ̀lẹ wọ́n ṣe rí. Olè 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 bó ṣe ń wò. Ẹ̀dẹ̀ ń wò bí ajá mi ló pa. Ẹ mọ̀ nǹkan tó máa ń pè lájá mi ló pa. Ajá mi ló pa abẹ ṣe ń wò nìyẹn. Olè ọjọ́ tí máa tún wá tẹ bá fò mọ́ mi àbẹ́ dídí ẹ sọ pé ìyọ̀kọ̀ ikọ̀ ẹbí nǹkan tó máa ṣe fún yàrá. Èmi àti mọ́mí làjọ máa wá next time.
Ọlọ́run ẹlẹ́dàá mi, ọmọ wa jẹ́ kí n tẹ́ po lọ́wọ́ àwọn tó fẹ́ràn mi. Mo wá dẹni àbùkù lọ́wọ́ àwọn tó ń gbé mi gẹ̀gẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣàánú mi. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni, Ọlọ́run foríjì mi. Jẹ́ kí èmi náà bọ́ lọ́mọ pé Ọlọ́run mi. Ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Kẹ́ni. Ẹ máa wo responsible wa kò yí. Ẹ dúró, Sister Ayọ̀kúnmi àbí kí ẹ jẹ? Ẹ gbọ́ o. Ẹ ní sense o. Dúró, ṣé ẹ níyà ni àbí wọn kì í kọ yín? Ẹ ní rònú. Ẹ gbọ́ rárá o. Òkè, wọ́n léyìn ò fáyìn. Ẹ léyìn ẹ̀yọ́. Ṣára beauty kan lẹ́yìn wà. Ẹni tí ò bá ti fáyìn kò fáyìn. Tó bá fáyìn ló fáyìn. Ṣé ọkọ bẹ́ẹ̀ ṣe wà yín sì ti yín ti tà? Ẹ̀yin ayé yín ti bàjẹ́. Tí yín ti jóná báyìí. Ṣé mo kọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn? Èmi àti yín mọ̀ pé ẹ lè bímọ. Ilé ọmọ yìí ti bàjẹ́. Ẹ wá ń fún lára yín, ẹ mú àwọn kíní wèrè. Ṣé kò máa rùn sẹ́yìn ni? Ẹ tún ẹ fẹ́ mú kíní wèrè yín, ẹ wá gbé wá sí dining. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó bí wèrè. Ẹ fẹ́ mú, ẹ wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ jókòó bí Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ gan fẹ́ dìde. Ẹ wá jókòó síbẹ̀, ẹ mú, ẹ lè gbé wọnú yàrá yín kẹ́ mú. Àlejò àwa wọlé sọ wọn níbọ̀dà mi ṣù, ẹ wọnú ilé bó ṣe fine. Bí yẹ kẹ́ jókòó bí èèyàn gidi. Kẹ̀kẹ́ wọ́n máa jẹun dining ni, wọn kì í lóògùn dining, wọn kì í mú tọ̀ wèrè ní bó bọ́ ṣe ẹ fẹ́ gbà lọ́wọ́ mi tí bá rọ́dà lẹ́yìn lórí. Mo like yín ni tí báyìí pé mo like yín mi ní mi advice yín kọ́sẹ́ ṣé wáyé tí yín ti jóná rẹ̀ di ayé yín ti bàjẹ́. Ẹ̀ẹ̀kan níyà ká nírú yín níyà ni.